Orúkọ mi ni Ọmọọba Adéwálé Láòyè, tí gbogbo èèyàn mọ̀ sí Drummer of Peace, onílù àlàáfíà. Ìlú Ẹdẹ la wà báyìí o, ní ààfin ìlú, níbi tá a ti ń fi ìlú gbé àṣà Yorùbá lárugẹ. Ìlú oríṣiríṣi tá a nílẹ̀ Yorùbá, láti orí ìgbín ní o, àgẹ̀rẹ̀, àpíntí, dòdún, ṣàwòrò, ìlú tó ní ṣàwòrò dẹ, gbogbo ẹ̀ lè máa rí ní ààfin ìlú. Ìlú Ẹdẹ la wà, nọ́mbà 16 Federal Polytechnic Road ní ìlú Ẹdẹ. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọmọọba Adéwálé Láòyè. Ẹni tó bá ti ń gbọ́ Láòyè, ẹ ti gbọ́n Láòyè, ọba Láòyè ní ìlú Ẹdẹ, ọba tó fi adé, tó fi lu ìlú, tó fi gbé àṣà Yorùbá lárugẹ káàkiri àgbáyé, tó jẹ́ kí ìlú Ẹdẹ di mímọ̀ nínú ìwé ìtàn nípa àṣà àti nípa táwọn sọ̀rọ̀ nípa tourism, pé àwọn èèyàn ń wá káàkiri àgbáyé kí wọ́n á ń wòlù. Ìlú Ẹdẹ ló ti bẹ̀rẹ̀. So Ẹdẹ la wà báyìí. Màá jẹ́ kí ẹ mọ gbogbo nǹkan tá à ń ṣe ní báyìí. À jẹ́ kí báwo la ṣe ń lùlù, báwo la ṣe máa ń gbọ́, báwo la ṣe ń jó, àjọṣepọ̀ wo ló wà láàrin oníjó àti onílù, kí làwọn bàbá wa ń fìlù ṣe níwájú ààfin gan. Eégún lásàpá, eégún andu, eégún yẹn ó ń sọ̀rọ̀, kí ló mú un sọ̀rọ̀, ipa tí ìlù ń kó nínú àṣà àti ṣe àti àwọn ọdún ìbílẹ̀ wa, gbogbo ẹ̀ la máa jẹ́ kí ẹ mọ̀ ní ààfin ìlú lẹ́nìí. Ẹ máa bá wa ká lọ.
Ibi awí la wà yìí o. Mo ní ibi awí la wà yìí o. Ààfin ìlú, ààfin ìlú. Ibi tá ti ń fìlù gbàṣà Yorùbá lárugẹ. Ibi tá ti ń fìlù gbàṣà Yorùbá lárugẹ. Àṣà Yorùbá ò ní parẹ́. Mo ní àṣà Yorùbá ò ní parẹ́. Kò ní parẹ́, kò ní parẹ́. Kò ní parẹ́, kò ní parẹ́. Kò ní parẹ́, kò ní parẹ́.
Ìyálẹ̀ tàbí olúwọmọ akúnjú ebi ń pẹyẹ sọ̀rọ̀ ìrógùn ọyọ ọmọ àgbẹ̀bá tó orin wa, ààfin ìlú, orin tiwa, ìlú wa, àtòkìtì wa, kọ́ máa sọ wá di yẹpẹrẹ.
Ẹ pa mí dà, ẹ pa mí dà, ká lè ríran wò sàn.
Kọ́ ìlù tí mo gbé lọ́wọ́ yìí náà ń pè ní ìyáàlù dùndún. Ìyáàlù dùndún lórúkọ ẹ̀. Ọ̀pá tí wọ́n fi ń lù ní wọ́n ń pè ní ọ̀pá. Àwọn kan máa ń pè ní kọ̀ǹgàn, so ọ̀pá làwọn onílù mọ̀ sí. Báwo la ṣe ń lu ìyáàlù dùndún? Ọsán yìí ni a máa ń lò láti fi regulate tones ẹ̀, láti fi lè change ohùn tí a bá fẹ́ kó máa fún wa. Yorùbá tá a bá máa sọ̀rọ̀, ọ̀rọ̀ wà lórí dò re mí, àmì òkè, àmì àárín àtàmì ìsàlẹ̀ bíi dò re mí, mí re dò. Ohùn yìí la máa ń tò pọ̀ láti fi sọ̀rọ̀, láti fi lu àlùjó, láti fi kí oríkì. Ẹdẹ rere, ẹdẹ re mí mímí Adéwálé, ẹdẹ màpó àrógun, Òṣogbo òròkì. Àmì yìí la máa ń lò láti fi sọ̀rọ̀ yìí nígbà tá a bá ń fún ọsán yìí láti máa fún wa ní ohùn tá a bá fẹ́, tá a fún wa ní dò re mí. Ìlù yìí ó lè sọ̀rọ̀, ó lè kọrin, ó lè kìyàn, ó ń kìlọ̀ wà, kò sí nǹkan tí kò lè ṣe. Ọ̀rọ̀ sísọ yẹn ó rọ̀ lọ́rùn gan. Pé ó kí i pé nígbà tí pé ó ń kí àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ nígbà tí. Nígbà tí TV ẹ máa wulẹ̀, ẹ máa rọra. Nígbà tí TV bàbá ni bàbá ń jẹ́, ó lè kí ni, ó lè kìyàn, ó tún lè kíyàn. Bẹ́ẹ̀ la tún fi ń kọrin bíi alùgbìnrin babaláwo mo wá gbẹ̀bẹ̀. Ó lè kọrin òyìnbó náà o, bí àwọn ọmọ wa tó máa ń gbọ́ tó wọ́n á mú orin yìí. Jumbo my sons, I send you to school. You don't know how to spell your name. Ó ń kọrin, ó lè lùlù. Ìyá àlùdùdún oníṣàwòròdẹ lèyí. Ṣàwòròdẹ ò ní kílù má dùn o. Àwọn bàbá wa fi ń ṣe ẹ̀ṣọ́ sí ara ìlù ni kí ó lè tún lè dùn wò. Tá a bá tu kúrò ńbẹ̀, dùndún máa sọ̀rọ̀. Tó wà ńbẹ̀, á sọ̀rọ̀. Nípa ká sọ̀rọ̀ yẹn, ọ̀sán rẹ̀ bá ti lè wà tó pé, tí ọ̀pá wa sì dúró dáadáa, tẹni tó sì lè lù náà mọ tó fẹ́ fìlù sọ, ìlù máa dùn. Ìyá àlù dùndún nìyí. Ìkan lára àwọn ìlù dùndún ni èyí. À ń pè, àwọn kan máa ń pè gángan, but àpàlà ni. Gángan gùn ju èyí lọ. Tọ́nà máa sọ pé àti rán mú gángan kò sẹ̀yìn ìkaná. Àwọn tó máa ń lù máa ń dẹ́ ìkaná sí. Á lè jẹ́ kó rán mú. Àpàlà lèyí ni ẹ máa ń rí àwọn onífújì, oníjùjú. So àwọn yìí ni a máa ń rí káàkiri jù. A máa ń tẹ èyí ni pẹ̀lú abíyá. Nílá yẹn la máa ń fi ọwọ́ fún mọ́ itan. Èyí a máa ń tẹ̀ mọ́ abíyá ni. Dò re mí náà la máa fi ń play ẹ̀. La máa ń sábà rí ní church. Wọ́n lè lù ní church, àwọn ní orin Mùsùlùmí, àwọn olórin ti Kristẹni, gbogbo wọn náà ń lò. Ó tiẹ̀ ti wọ church torí mo mọ iye èèyàn tí mo ti kọ́ ní àwọn church káàkiri Nàìjíríà tí àwọn akọrin wọn tó máa fi ń ṣe orin. So ìlù yìí ó wọ́pọ̀ dáadáa. Inú àwa èèyàn náà dẹ̀ dùn pé ó jẹ́ kí ìlù tún máa lórúkọ sí i. Ó jẹ́ kó tó tàn sí torí gbogbo church ló ti tẹ́wọ́ gbà lù báyìí. Praise and worship ò tí complete tí wàsí gángan tí ò sí àpàlà.
Tí ò sí bàtà. Àgàgà yìí ó ń sọ̀rọ̀ tó ló lè kí Ọlọ́run Olódùmarè, ó lè sọ̀rọ̀, ó lè kọrin. So ìlú yìí ó ti di gbajúgbajà báyìí. A sì wà lórí ìlú dùndún o. Gbogbo ìlú tí mò ń lọ látẹ̀kan, ìlú dùndún ni, dùndún family, because all the gbogbo àwọn ìlú Yorùbá tó wà, gbogbo wọn ló ní ìdílé kọ̀ọ̀kan. Ìdílé dùndún ni a sì ń sọ̀rọ̀ lé lórí. Inú ẹ̀ náà láti rí gúdúgúdú. Àwọn kan máa ń pè ní ọpọ́n, gúdúgúdú tàbí ọpọ́n. Tí wọ́n á rí pé gúdúgúdú abẹ̀yìn jákanjákan, ìdí tí wọ́n sọ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n tún máa ń sọ wípé gúdúgúdú ni mí, mi ò fìgbà kan túra sílẹ̀. Ìdí ni wípé ẹ̀rí ìlú tí mo ti ń fihàn látẹ̀kan, gbogbo ẹ̀ bí kí n pa mọ́ abíyá ọ̀ kí n fún mọ́ itan, èyí mi ò ní láti fún mọ́ bí kankan. Tó yẹ mọ̀ pé kò fìgbà kan túra sílẹ̀ lóòótọ́. This is gúdúgúdú. Tẹ́ pé ó ní ohùn méjì. Gúdúgúdú yẹn, omele méjì yìí make one gúdúgúdú. Omele méjì, move closer. Ṣàgbélẹ́gbẹ̀ẹ́ báyìí, gbé sókè báyìí. Omele méjì yìí make one gúdúgúdú. Tó máa fẹ́ lù, ohùn tó máa ń dé sí re mí. Wọ́n á dé ìkan fún wa ní mí, ìkan máa fún wa ní re. Ohùn yẹn wọ́n máa ń dè wọ́n. Wọ́n á máa so ọ̀pọ̀ ọ̀sán tó wà lára ẹ̀, á lè fún wa ní ohùn méjì. Ṣùgbọ́n tí ó bá ti lè ní èyí, ò nídìí méjì èyí náà bọ̀. Ṣùgbọ́n kí ìlú lè kún, kí percussion yẹn lè full dáadáa, èyí náà á pé méjì, àgùdà náà wà, gúdúgúdú náà wà, ìyálù náà pé méjì backing. So percussion yẹn máa full dáadáa. So but tí bàbá tiẹ̀ wá sí rárá rárá, tó bá ti lè ní gúdúgúdú yìí, ẹ̀ kó máa sọ̀rọ̀ kan pé gúdúgúdú kan, ìyálù kan, bàbá mi ti fi igi ọ̀là lé mi lọ́wọ́. Tó bá ti lè léyìí, tọmọ ẹ ti lè sán omele méjì. Tó bá ti lè ń sọ èyí, omele méjì ló ń sán. Tí ìyálù dẹ̀ lè fọhùn dáadáa, òde ti yá. So méjì èyí ló jẹ́ gúdúgúdú ẹyọ kan lọ́jọ́kọ̀. Ohun méjì tí wọ́n á sọ lẹ́ẹ̀kan yẹn nìyí. Rèmí, rèmí, re, re, rèmí, rèmí. Ó depend irú ohun, irú orin ta fẹ́, ìlù ta fẹ́ lù ní emele tán máa sán. Tó jẹ́ pé tó máa tún fast jù bẹ́ẹ̀ lọ. So gúdúgúdú nìyí, bílálà tá máa fi ń lù nìyí, ọ̀sán yìí. So kò nídìí pé à ń ṣe ń fún òun kó tó sọ̀rọ̀, wọ́n sọ pé gúdúgúdú ni mí, mi ò fìgbà kan túra sílẹ̀. Ìlù gúdúgúdú nìyí o. Mi, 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 mi. A ti bọ́ sí ìlú ìyá ìlú bàtà. Bàtà family la bọ́ sí báyìí. Ìyá ìlú bàtà nìyí. Kíní dúdú tí à ń wò yìí, ìgbà tí mo wà kékeré, wọ́n máa ń rò pé ṣé òògùn ló wà lójú ẹ̀. Kò ń ṣe òògùn o, kò dẹ̀ kí n ṣọṣẹ. Ní tó wà níbẹ̀ ni a lè pè ní wood wax. Wood wax nìkan tí ó wà níbẹ̀. So wood wax yẹn, ó jẹ́ igi la fi síbẹ̀ láti fi lè differentiate tones tó máa fún wa. Torí ohun mẹ́ta náà ló náà ní. Dòrémí. Ọba Láoyè wọ́n ṣàpèjúwe bàtà, wọ́n describe ẹ̀ bí stammerer drum, ìlù tó máa ń ká lòlò. Tí a bá dẹ̀ fetí gbọ́ dáadáa, a rí i pé ọ̀rọ̀ tó máa ń sọ kò dàbí ti bí dùndún ṣe máa ń jáde. Tó bá lè létí dùndún, ó lè pakasọ fún ẹ láti lè gbọ́ ní tí bàtà ń sọ, torí ó máa ń yánu sọ̀rọ̀. And then all the attributes pé nǹkan tí àwọn tó máa ń kálòlò máa ń ṣe, pé wọ́n máa ń yánu sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń fẹ́ sọ̀rọ̀ jù láwùjọ, gbogbo ẹ̀ náà bàtà máa ń ṣe bí èèyàn yẹn náà ni. Kí dùndún tó sọ̀rọ̀ bí kó tó sọ méjì, ìyá ìlú ti sọ̀rọ̀ láti pòwe bíi márùn-ún láàrin ìlú tó bá yẹ kí wọ́n jọ ṣe àlùpọ̀ àwọn onílù yẹn. So bí àwọn tó ń kálòlò ṣe máa ń try láti ṣe gbogbo yìí ni ó máa ń ṣẹlẹ̀ sí bàtà náà. So a máa ń lu ẹ̀kan náà la máa ń gbá ohùn láti fún wa ní ohùn tí a fẹ́ fẹ́ kó fẹ́. Simultaneously la máa ń play ẹ̀.
Nìyẹn ìta fi ń play ẹ̀, ìta fi ń lù ní bílálà là ń pè, ṣùgbọ́n a tún ti ní àwọn nǹkan tá à ń lò ní ayé òde òní tá a tún dọ́gbọ́n sí. So bílálà rárá, awọ ìlù la máa ń lò láti fi lù. So ojú ìlù yìí náà ni tá a máa tún play ẹ̀, ìdá ló wà lójú ẹ̀. Bẹ́ẹ̀ tí tá ń gbé lọ́wọ́ la máa ń pè ní àpá tá fi ń gbé kọ́ ọrùn. So bó ṣe jẹ́ pẹ̀lú bàtà nìyẹn. Ṣàngó ni wọ́n sábà máa ń lu bàtà fún, a dẹ̀ tún ń lù náà pẹ̀lú fún àwọn ọlọ́ṣun. Nísìnyí gbogbo eléré ló lè lò. Ìlù gidi ni nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí nǹkan tí a lè fi ṣe. So bàtà ó jẹ́ lóòótọ́ jẹ́ pé ohun ẹ̀ ó máa ń já tótótótó, tó jẹ́ pé láàrin àwọn ìlú yẹn ó máa ń dá jáde ni, tó jẹ́ pé àwọn èèyàn máa ń mọ̀ pé ìlù kan wà ń bẹ̀. Ìyá ìlù bàtà ni orúkọ ìlú lẹ́ẹ̀kan sí. Omele lára àwọn accompaniment tá a máa ń lò pẹ̀lú ẹ̀, omele lójú mẹ́ta tó ti fún wa ní ohùn tí a fi ń sọ̀rọ̀ Yorùbá. Dòrémí. So omele bàtà nìyí, ohùn bàtà tí a máa fi sọ̀rọ̀ Yorùbá mẹ́tẹ̀ẹ̀ta ló wà níbí báyìí. Dòrémí òun náà la máa ń lù pọ̀ láti fi jẹ́ omele lọ́ndà bàtà, ìyá ìlù bàtà àti ìkẹta ìtọ́ ń pè ní omele abo, a máa ń lù yẹn náà tẹ̀lé. Ìgbà míì a máa ń fi àkúbà sí lábẹ́, a sì tún lè play ìyá ìlù dùndún náà sí lábẹ́ tí a jẹ́ kí a lè fú, a lè ṣu dáadáa, jẹ́ pé àlùjọ yẹn á lè kí. Bí ó ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ bàtà. Instrument yìí là ń pè ní àgídìgbo. A máa ń ta bí ìgbà tó ń ta jìtá ni. A máa rí àwọn Haruna Ìṣọ̀lá, gbogbo wọn náà lò, àwọn epo àkà, gbogbo wọn náà ti lò rí, tó máa ń ta, wọ́n máa fi kọrin, wọ́n máa fi sọ̀rọ̀, tó máa fi máìkì sínú ẹ̀, inú ẹ̀ náà máa ń ju máìkì ẹ̀ sí tá a lè jáde, torí ohun ẹ̀ òun jáde dáadáa. Tó bá fẹ́ lù gangan, a máa kó òkà sí gbogbo ọwọ́ márààrún yìí, tó a tún máa tap ẹ̀ gbogbo bíbà yìí lúlù náà ló náà o. Ìgbà míì gan agogo máa ń wà níbí, a máa tún fi agogo òrùka yẹn, a máa fi tap agogo yẹn, tó yẹ pé òun náà lè solo, náà lè fún láàyè pé òun náà solo bí 2 minutes nínú tí bóyá nígbà tí concert bá ń lọ lọ́wọ́. Àwọn olórin sì yìí ò lò mọ́, kò wọ́pọ̀ mọ́. Kí á tó rí gan padà sí bíbà yìí, ojú tiwa gan toró tún láwọn tó lè kàn. Ẹni tó bá mi ṣe yìí by 85 years ní ẹni yẹn, ó dẹ̀ tún kọ̀ gan, kò tún kọ́ wa. Ara nǹkan tí àwọn ìpèníjà tá à ń rí nìyẹn, tẹ́ pé àwa tá jẹ́ ọ̀dọ́ tá kọ́ ojú bó ṣe ojú wa rí, cause gbogbo wọn wọ́n believe pé káwọn gbé lọ ọ̀run bẹ́ẹ̀. Ṣùgbọ́n àfagídí a tẹ̀sán fún bàbá yẹn jẹ́ kí a rí. So ẹni tó ṣe yìí gan 85 years ní ọdún ẹ̀, so kò wọ́pọ̀ mọ́ torí ká tó rí ẹni tó lè bá wa ṣe tí ó fi lè dún, ó pẹ́ díẹ̀. Ṣùgbọ́n a ṣàdúpẹ́ pé pẹ̀lú gbìyànjú ààfin ìlú a máa dá padà, àwọn eléré sì máa máa lò. Àtúrà àwa fẹ́ kọ́ àwọn èèyàn káwọn èèyàn wa mọ̀ dáadáa, so a tún lè padà sí àwùjọ. Tí sẹ́lí yẹn ó máa ń sẹ́lí yìí ó máa ń lọ pẹ̀lú àgídìgbo tọ́jọ́ máa ń play ẹ̀ pọ̀ pẹ̀lú agogo ìyáàlù, wọ́n lù mọ́ dùndún.
So àwọn obìnrin láyé jọ̀ǹgàn, àwọn obìnrin ni wọ́n máa ń lò jù, tó máa ń lọ sóde, tó máa ń dá orin fi dára wọn lára yá bí wákà. Tó bá ṣe ń lù, wọ́n máa fi ẹsẹ̀ wọ́lẹ̀, ẹsẹ̀ yẹn máa fún wọn sound. Imagine kíyàn bíi 20 máa fẹsẹ̀ wọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà, á máa fún t t t t t c c yẹn plus this one, á fún wa ní nice rhythm. Wọ́n dẹ̀ máa kọrin sí, wọ́n dẹ̀ máa jó, wọ́n máa ná wọn lówó. So this is tí àwọn òyìnbó ń pè ní tambourine. Bóyá ọ̀dọ̀ wa náà dẹ̀ ti náà ti mọ táwọn mú àwọn tó tí wọ́n dín, ṣùgbọ́n àwa sì ní tiwa bó ṣe wà nìyí. Sẹ́ẹ̀lì lorúkọ tá à ń pè sẹ́ẹ̀lì. Kí ni mo pè sẹ́ẹ̀lì? Ìlù yìí, ìgbà tí mo lọ sí orílẹ̀-èdè Gambia ni mo rà á, ká sọ pé wọ́n fún mi. So djembe ni wọ́n ń pè, omele lòun náà jẹ́. Djembe gangan ó tóbi jù yìí lọ, bó ṣe rí náà nìyí. So máa ń gbé sítan báyìí, tó máa ń lò. So accompaniment ni under djembe drum. So làwọn náà gbé wá pé nǹkan kan náà ni wá, a lè lù pọ̀ mọ́ ìlù wa tá dẹ̀ tó fún wa ní iṣẹ́. Djembe lèyí ń jẹ́ láti orílẹ̀-èdè Gambia and Senegal, àwọn méjèèjì gbogbo àwọn tó máa ń lò nìyẹn. Ìwọ tó bá fẹ́ kọ́ ìlù, máa bọ̀ láàfin ìlù. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa. Ààfin ìlù ni o, a méjì ni o, ààfin ìlù, ààfin ìlù. Ẹ̀yin ṣáà gbá sórí ẹ̀, ẹ rí YouTube wa, ẹ máa rí Instagram wa, ẹ máa rí Facebook wa, everything lórí Instagram, website wa. Ẹ̀yin ṣáà gbá síbi tó yẹ kẹ́ gbá sí lórí internet, ẹ kàn sí wa. À ń kọ́yàn nílùú, bọ́n ṣe ń lù, bọ́n ṣe ń gbọ́, bọ́n ṣe ń jó sí. In fact, bọ́n ṣe wọ́n ń ṣe. Ẹ wá sí ìlú Ẹdẹ. Ẹdẹ la wà ní number 16 Federal Polytechnic Road ní ìlú Ẹdẹ, Ọ̀ṣun State. À ń kọ́yàn bọ́n ṣe ń lù, bọ́n ṣe ń jó. Abẹ́ẹ̀ la sì tún ní ẹgbẹ́ wa la máa ń ṣeré káàkiri. Bóyá ìgbéyàwó ni o, ìṣílé ni o, ẹ̀ ń ṣe ọdún àṣà ni o, ẹ pè wá, àwa bá yín jẹ́ kí bẹ́ẹ̀ yẹn kán mọ̀ pé àṣà ìlù lílù ó sì wà ní ayé, ó sì wà láàyè. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọmọọba Adéwálé Láòyè láti ìlú Ẹdẹ, ààfin ìlù. Tí ẹ bá fẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìpè, ẹ kàn sí wa lórí 08104259624, 08104259624. Ẹ pè wá, èmi màá gbé. Ẹ ṣé.